Ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Èdùmàrè lọ́run, Èdùmàrè láyé, Èdùmàrè nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga.
Jésù ga o.
Gbéga.
Jésù ga o.
Gbéga. Gbéga. Gbéga.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún bó ṣe o.
Sọ fún bó ṣe ń.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá o.
Sọ fún bó ṣe o.
Sọ fún bó ṣe ń. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣe ń.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá o.
Sọ fún bó ṣe o.
Sọ fún bó ṣe ń.
Ó lé ní
Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣe ń.
Àwa máa jí Elédùmarè, èmi yóò yọ̀, ó máa gbé ọ ga.
Àwa máa jí Elédùmarè, èmi yóò yìn ọ́, ó máa gbé ọ ga.
Àwa máa jí Elédùmarè, èmi yóò yìn ọ́, ó máa gbé ọ ga.
Àwa máa jí Elédùmarè, èmi yóò yìn ọ́, ó máa gbé ọ ga.
Yìn ara rẹ lógo, bàbá. Yìn ara rẹ lógo. Yìn ara rẹ lógo, bàbá. Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ lógo.
Yìn ara rẹ lógo, bàbá.
Ara rẹ lógo. Yìn ara rẹ lógo, bàbá. Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tirẹ̀ o. Yìn ara rẹ lógo.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ wa ní Hosanna sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ wa ní Hosanna sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Láyé pé lọ, Jèhófà ẹ̀jọ̀ táyé pé lọ. Ẹ̀jọ̀ táyé pé lọ, Jèhófà ẹ̀jọ̀ táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé lọ.
Ẹ̀jọ̀ táyé pé yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ̀jọ̀ táyé pé yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Fún àánú tó a tún rí gbà, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àwa náà níwájú rẹ, a tún dé gẹ́gẹ́ bí ìṣe wa, Bàbá darapọ̀ mọ́ wa. Yínra ẹ lógo, fi títóbi agbára rẹ hàn. Jẹ́ kí gbogbo ògo kó jẹ́ tìwọ Ọlọ́run rẹ. Látòkè wá, Olúwa súre fún wa, bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa, kí gbogbo ògo yìí ó sì máa jẹ́ tirẹ̀. Títí ayé la ó mọ ènìyàn láti mọ gbórúkọ rẹ ga. Ògo ni forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
À ń kà nínú ìwé Àwọn Ọba Kejì. Àwọn Ọba Kejì orí 4, ẹsẹ̀ 8. Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 8. Mọ̀ bí tá ti gbé dáhùn dúró, ṣùgbọ́n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 8. Ṣùgbọ́n lónìí, a kà láti ẹsẹ̀ 8 dé ẹsẹ̀ 12. Tó bá tún yá, tó mọ̀ tẹ̀síwájú nínú rẹ̀ díẹ̀díẹ̀ títí tá fi dé àwọn ẹsẹ̀ kan bẹ́ẹ̀ tí a ti gbé dánu dúró, nítorí pé àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ nínú rẹ̀. So, nípa ìránṣẹ́ Ọlọ́run kan àti obìnrin opó. Amen. Ṣùgbọ́n ẹsẹ̀ 8 dé ẹsẹ̀ 12 la kà ní àwùrọ̀ yìí. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì di ọjọ́ kan,
Ó sì di ọjọ́ kan.
Èlíṣà sì kọjá sí Ṣúnémù.
Èlíṣà sì kọjá sí Ṣúnémù.
Níbi tí obìnrin ọlọ́lá kan wà.
Níbi tí obìnrin ọlọ́lá kan wà.
Òun sì rọ̀ láti jẹ oúnjẹ.
Òun sì rọ̀ láti jẹ oúnjẹ.
Ó sì ṣe, nígbàkúgbà tí ó bá ń kọjá lọ,
Ó sì ṣe.
Nígbàkúgbà tí ó bá kọjá lọ.
Òun á yà sí ibẹ̀
Á yà sí ibẹ̀
láti jẹ oúnjẹ.
Láti jẹ oúnjẹ.
Ó sì wí fún ọkọ rẹ̀ pé,
Ó sì wí fún ọkọ rẹ̀ pé,
Sá wò ná, èmi wòye pé
Èmi wòye pé
ènìyàn mímọ́ Ọlọ́run ni èyí
ènìyàn mímọ́ Ọlọ́run ni èyí
tí ń gba ọ̀dọ̀ wa kọjá nígbàkúgbà.
Ń gba ọ̀dọ̀ wa kọjá nígbàkúgbà.
Èmi bẹ̀ ọ́, jẹ́ kí a ṣe yàrá kékeré kan
Èmi bẹ̀ ọ́, Jẹ́ kí a ṣe yàrá kékeré
lára ògiri, sì jẹ́ kí a gbé ibùsùn kan síbẹ̀ fún un.
Sì jẹ́ kí a gbé ibùsùn kan.
Sì jẹ́ kí a gbé ibùsùn kan síbẹ̀ fún un.
Sì jẹ́ kí a gbé ibùsùn kan síbẹ̀ fún un.
Àti tábìlì kan.
Àti tábìlì.
Àti ohun ìjókòó kan.
Àti ohun ìjókòó kan.
Àti ọ̀pá fìtílà kan.
Àti ọ̀pá fìtílà kan.
Yóò sì ṣe nígbà tí ó bá tọ̀ wá wá,
Yóò sì ṣe nígbà tí ó bá tọ̀ wá wá,
kí òun má bá kóun kí òun má wọ ibẹ̀.
Kí òun má wọ ibẹ̀.
Ó sì di ọjọ́ kan
Ó sì di ọjọ́ kan
tí ó wá ibẹ̀,
tí ó wá ibẹ̀.
Ó sì yà sí yàrá náà.
Ó sì yà sí yàrá náà.
Ó sì dùbúlẹ̀ níbẹ̀.
Ó sì dùbúlẹ̀ níbẹ̀.
Amen.
Amen.
So ẹsẹ̀ 11 láti gbé dánu dúró lónìí. Now, kí ni kókó tí ó ṣẹlẹ̀ ní àárín yẹn? A rí i pé Èlíṣà ó jẹ́ ọ̀kan lára àwọn wòlíì Ọlọ́run. Ara àwọn wòlíì Ọlọ́run tí ó gba ìlọ́po méjì agbára lọ́wọ́ Èlíjà nígbà tí Èlíjà ń gòkè lọ sí ọ̀run. Èlíṣà yìí, àkọ́kọ́ tí mo fẹ́ ká mọ̀ nípa rẹ̀ ni wípé kí ni? Nígbà tí ó wà pẹ̀lú Èlíjà tí wọ́n jọ ń lọ káàkiri láti mọ ṣiṣẹ́ ìhìnrere àbí iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, láti mọ jíṣẹ́ Ọlọ́run, wọ́n pọ̀ tí wọ́n wà pẹ̀lú Èlíjà. Ṣùgbọ́n Èlíṣà nìkan ni ẹni tí ó gba ìlọ́po méjì agbára Èlíjà nígbà tí a gbé Èlíjà lọ sí ọ̀run pẹ̀lú kẹ̀kẹ́ iná. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé Èlíjà jàjà láti jẹ́ alágbára nínú Ọlọ́run. So láì ìgbà tó wá ti gba agbára yìí, kí ni kan tí ó wá ṣẹlẹ̀? Ohun tó ṣẹlẹ̀ ni wípé ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá rẹ̀ tí ń ṣe Èlíjà tí ń ṣe àwọn iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu láti máa fi títóbi agbára Ọlọ́run hàn nígbà gbogbo. Nínú ṣíṣiṣẹ́ Ọlọ́run yìí, ibẹ̀ náà láti gbé rí à ń lọ káàkiri tó fi di wípé ó mọ̀ lọ sí ibi tí a pè ní Súnémù. So Súnémù yìí, gbogbo àtọ́ bá ti ń kọjá lọ síbẹ̀, ẹ máa ń bá àwọn ètò iṣẹ́ Ọlọ́run lọ síbẹ̀ ni láti lọ mọ jíṣẹ́ àbí láti lọ mọ ṣe àwọn nǹkan tí àwọn àgbà, láti lọ mọ gbàdúrà àbí àwọn ètò mìíràn tí ọba fẹ́ ṣe. Ibẹ̀ láti rí obìnrin ọlọ́lá. Ẹ gbọ́, a pè ní obìnrin ọlọ́lá. Tá a bá pè yẹn ní ọlọ́lá, ìyẹn ni pé ẹni tó ní nǹkan púpọ̀, owó, ọrọ̀, oríṣiríṣi ohun gbogbo nǹkan, ẹni tí Ọlọ́run bùkún gidi gan, ẹni tó jẹ́ ẹni tí a bùkún fún lọ́pọ̀lọpọ̀. Kí ló wá ṣe nígbà tí ó wá tó wá ti wá ìmọ̀ àkọ́kọ́, ó kọ́kọ́ bẹ Èlíṣà wípé kó dákun, kó yà sí ọ̀dọ̀ wọn láti jẹ àti láti mu, kó rí pé ó máa tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀. Amen. So nítorí pé ó kèsì gbogbo àdè mọ́ kọjá níwájú ọ̀dọ̀ wọn. So tó bá ti wá rí ní ìkọjá, yóò wá kí sí pé kó yà. Ìbéèrè kan tí wọ́n máa ń béèrè, tẹ́mi tí mo kíyèsí, tí mo sì mọ̀ bí àmì lè tó pé àkọ́kọ́ mo máa ń bí àmì lè pé sọ mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni àbí kò mọ̀. Ṣùgbọ́n nígbà tí mo wẹsẹ̀ Bíbélì yìí ní ìbẹ̀rẹ̀, tá bá dé ẹsẹ̀ kẹsàn-án, á rí tá bá gbọ́ ohun tó sọ níbẹ̀, á rí pé kò mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni tẹ́lẹ̀, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí í sọ fún wípé kó máa yà sí ọ̀dọ̀ òun láti máa jẹ tí bá ń kọjá lọ. Ẹ jẹ́ kí n kà á. Òun sì wí fún ọkọ rẹ̀ pé, sá wò ná, èmi wòye pé ènìyàn mímọ́ Ọlọ́run ni èyí tí ń gba ọ̀dọ̀ wa kọjá nígbàkúgbà. So tá a bá kíyèsí gbólóhùn àárín yẹn, ó ti fi hàn pé gbogbo àti Èlíṣà bá ń kọjá láàárín yẹn, ẹ máa ń ya ọ̀dọ̀ àwọn obìnrin yìí láti jẹun. Mo á wò ó ṣeéṣe kó yẹ pé ilé iṣẹ́ oúnjẹ kan ní obìnrin yẹn ní, tẹ́ pé Èlíṣà kò lè ṣe kọ́mọ́ kọjá bẹ́ẹ̀ láti jẹun kó rí pé ó máa tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀. Amen. So.
Tọ́ obìnrin wá wò wípé èyí tí fi ń kọjá tí fi máa jẹ, tí ọmọ sọ pé òun máa sanwó jẹun, kó má sanwó jẹ mọ́, kó máa jẹun lọ́fẹ̀ẹ́, kó sì máa tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀. Now, lẹ́yìn rẹ̀, lẹ́yìn ìgbà tó ṣe eléyìí tán, obìnrin wá ké sí ọkọ rẹ̀. Ó sọ fún un pé òun wòye, òun wòye yẹn pé òun wò ó, òun kíyèsí pé ẹni yìí tí máa yàdọ̀ wọn láti máa jẹ, láti máa mu, tí máa kọjá ní gbogbo ìgbà níwájú ọ̀dọ̀ wọn yìí, ó fẹ́ dàbí ẹni wípé ènìyàn mímọ́ Ọlọ́run ni. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni? Ìránṣẹ́ Ọlọ́run, ẹni tí Ọlọ́run lò fún ìjèrè ọkàn àti ìgbàlà ọkàn àwọn ènìyàn, tóun náà sì ń ṣe iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbélé lọ́wọ́, tẹ́ pé kò ṣe ìfẹ́ títí ènìyàn, kò ṣe ìfẹ́ títara, ṣùgbọ́n ó ń ṣe ìfẹ́ títí tani o? Ọlọ́run. Now, kí ni tó wá ṣẹlẹ̀? Obìnrin wá sọ fọ́kọ rẹ̀ wípé òun fẹ́ káwọn kọ́ yàrá kan fún un lára ilé wọn, nítorí pé bóyá ó ṣe ṣe kò sí yàrá kankan mọ́ tó kù mọ́ nínú ilé tí wọ́n ní. Wọ́n ní òun fẹ́ ká kọ́ yàrá kankan fún un, káwọn kọ́ yàrá kékeré kan fún un, tí ó jẹ́ pé tó bá ti wá, nígbà tó bá jẹun tán, yóò lè ní àǹfààní àti lè máa sùn, kó tó pé yóò lè máa tẹ̀síwájú sí ìrìn àjò rẹ̀, yálà tí ó bá ti rẹ̀ àbí tó bá pé ilẹ̀ bá ti ṣú, kó tó di pé yóò máa tẹ̀síwájú, kó má jẹ́ wípé yóò sì lọ máa ya ṣe àwọ̀sùn níbì kan àbí lọ máa sun àwọn yàrá èrò ìta pè ní hòtẹ́ẹ̀lì. Èyí tó pé tí ó bá ti sí pé èèyàn bá nílé níbì kan, tí èèyàn bá ti lọ ibì kan, kò sí tí èèyàn fẹ́ ṣe ju pé kí èèyàn lè máa sun nú hòtẹ́ẹ̀lì lọ, owó lè yóò sì máa san. So obìnrin ọlọ́lá yìí wá kíyèsí wípé náà kò yẹ kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí ó jẹ́. Wọ́n sì kọ́ yàrá kékeré kan fún un. Wọ́n sì sọ fún ìránṣẹ́ Ọlọ́run yẹn wípé yàrá táwọn kọ́ fún ni. So èyí tí ó fi máa sọ wípé òun lọ sun hòtẹ́ẹ̀lì àbí ó sì mọ wábì kan tí yóò sì mọ wá wọ̀sùn, kó má wulẹ̀ sí gbogbo wàhálà eléyìí mọ́, wípé yàrá ni òun ló ní. Gbogbo àkókò tó bá ti ń kọjá lọ, tó bá nídìí àti sinmi, ó bá nídìí àti sùn, ó bá nídìí àti ṣe ohunkóhun kan, kó máa wọ̀ síbẹ̀ láti máa ṣe gbogbo nǹkan tí ó bá ṣe, títí ẹni, kì í ṣe títí ẹni kankan. Amen. A sì kọ́ wípé bẹ́ẹ̀ ni Èlíṣà bẹ̀rẹ̀ sí ṣe. Gbogbo àtọ́ bá ti kọjá nínú ìlú yẹn, yóò yà síbẹ̀ láti ṣe ohun tó bá fẹ́ ṣe. Tó bá fẹ́ sinmi, yóò sinmi. Tó bá fẹ́ sùn, yóò sùn. Ibẹ̀ ni ó ti gbé jẹ, nítorí pé a sọ pé obìnrin ó gbé bẹ́ẹ̀dì síbẹ̀, ó gbé tébùrù síbẹ̀, ó sì gbé àga náà síbẹ̀. Now, kí ni tọ́lọ́run wá fẹ́ kí èmi àti ẹ ká kíyèsí nínú gbogbo ọ̀rọ̀ wọ̀nyí? Kì í ṣe nǹkan rẹpẹtẹ. Ṣùgbọ́n àwọn nǹkan tó ṣe kókó, tó sì ṣe pàtàkì lọ́lọ́run fẹ́ kí á dìmú nínú àwọn ìgbé ayé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Number one, a ní láti jẹ́ ènìyàn mímọ́. Amen. Ẹ dìde. Number one, a ní láti jẹ́ ènìyàn mímọ́ tí Ọlọ́run ti yàn gẹ́gẹ́ tó ti wù lọ́kàn, tó sì ti fẹ́ láti yàn wá. A ní láti máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ó ṣe wù Ọlọ́run àti gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ àti gẹ́gẹ́ bí àti fún ìdí abájọ tọ́lọ́run fi yàn wá. A ní láti máa ṣe ohun gbogbo nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run, nítorí pé èyí ni ojúṣe tí Ọlọ́run pè wá sí. Amen.
Amen.
So nígbà tá a bá ń ṣe wọ̀nyí, a rí i pé èyí ni ó mú kí àwa gan tìkára wa, kí àwọn èèyàn máa rí ẹwà àti ògo Ọlọ́run níbo? Lára wa. Èyí ni ó mú káwọn èèyàn máa rí ọwọ́ Ọlọ́run lára wa. Ẹ jẹ́ ká wo obìnrin, ẹnìkan kan sọ fún un tó fi mọ̀ wípé ẹni yìí tí ń kọjá lójoojúmọ́ níwájú ọ̀dọ̀ wọn, ẹni yìí táwọn rò wípé kó wá máa jẹ lọ́dọ̀ wọn, kó rò pé ó máa tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀ àti ohun gbogbo, láti máa ṣe ohun gbogbo yòókù tó bá fẹ́ ṣe, wípé àwọn kí òun kíyèsí wípé ènìyàn mímọ́ Ọlọ́run ni. Kí ló jẹ́ kó kíyèsí? Kí ló rí lára rẹ̀? Ìgbé ayé rẹ̀, ìṣesí rẹ̀, ìsọ̀rọ̀ rẹ̀, ìrìn rẹ̀ àti ìhùwàsí rẹ̀ ló jẹ́ kó mọ̀ wípé ẹni yìí o, ẹni mímọ́ Ọlọ́run ni. Kì bá ṣe pé ìrìn rẹ̀ àti ìwà rẹ̀ àti ìṣesí rẹ̀ nìkan ló jẹ́ kóbìnrin kó kíyèsí, ló jẹ́ kó mọ̀, nítorí pé ó ń ṣe ní òtítọ́ àti ní òdodo àti láti inú ọkàn rẹ̀ wá. Ẹ kúṣẹ́, a jọ yanjú ara wa tá a bá ṣe tán. Nítorí pé kí ni? Ó ṣe òtítọ́ àti lódodo nínú ọkàn, nínú ọ̀rọ̀, nínú ìwà, nínú ìṣe rẹ̀. Ó ń ṣe àwọn ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbélé lọ́wọ́.
Gẹ́gẹ́ bí ìfẹ́ tó Ọlọ́run láti inú ọkàn wa. Ìyẹn ni pé kò sójú ayé, kò ṣe ṣe sí àárí mi, kò ṣe nítorí pé káwọn yóò lè máa pè mí ní ènìyàn Ọlọ́run. Kò gbé ipò èmi ní wòlíì yẹn, kò gbé lérí láti pé kí gbogbo yẹn lè mọ̀ wípé wòlíì Ọlọ́run lòun. Amen. Ṣùgbọ́n ó ń ṣe gbogbo nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́ àti nínú òtítọ́. Ibikíbi tó bá ti yẹ kó ti ṣiṣẹ́ ìránṣẹ́, yóò ṣiṣẹ́ ìránṣẹ́. Tó bá ti ṣe tán bẹ́ẹ̀, ó ń bá tiẹ̀ lọ. Ìyẹn pé ó ṣe gbogbo lọ́nà tó gbà wu Ọlọ́run. Èyí ló mú kí iye ẹ̀ kóbìnrin kó rí i wípé ènìyàn Ọlọ́run, ènìyàn mímọ́, ìránṣẹ́ Ọlọ́run sì ni ń ṣe. Now, kí wàá ló lè fà á tí obìnrin fi kíyèsí? Kò sí nǹkan méjì tó fà ju wípé nígbà tóun ti ní ṣe ti Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo, bó tó àti bó ṣe yẹ, Ọlọ́run náà wá lọ fọwọ́ tọ́ obìnrin yẹn lọ́kàn láti jẹ́ kó mọ̀ wípé ẹni yìí o, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ló nílò. Amen. Kò sí ẹni náà láyé yìí, níwọ̀n bàtọ́ bá ti ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run nínú ìwà mímọ́, kìí ṣe òun gẹ́gẹ́ ní ọ̀sẹ̀ mọ́ fíra rẹ̀ hàn wípé èmi tẹ́ ń wò yìí o, ènìyàn Ọlọ́run ni mí, ìránṣẹ́ Ọlọ́run ni mí, títọ́ Ọlọ́run lèmi ṣe. No. Àwọn èèyàn ni wọ́n ò rí, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ni ó fi ọ́ hàn àwọn ènìyàn. Mo fi mọ́ àwọn kan tí wọ́n bá sọ pé àwọn fẹ́ fẹ́ nìkan hàn ẹnìkan, ìgbó kí wọ́n lè mọ̀ pé kí ni mo ní ẹ̀ka dára yín láàmú ni. Tẹ́ ẹ bá fi hàn hàn, tọ́nà ọba fi ó tàn hàn, kò sẹ́ni tí yóò rí. Ohun àkọ́kọ́ tó yẹ ká dìmú tó ṣe pàtàkì jùlọ nìyẹn. Kò sí bó ṣe fẹ́ mọ fira rẹ̀ hàn ènìyàn tó, tí Ọlọ́run fúnra ara rẹ̀ tí ó bá fi hàn hàn ènìyàn wípé ẹni yìí o, ẹni báyìí ní ṣe, ọ̀yá ìkà báyìí lọ tọ́ sí láti ṣe fún un. Mo sọ fún ọ wípé kí ni ọ̀kan dára rẹ̀ láàmú láti sọ pé ó fẹ́ fira rẹ̀ hàn ni. Èyí ni tó fi ṣe pàtàkì fún èmi àti ẹ láti jẹ́ ẹni tí ó ń gbé ìgbé ayé èyí tó fi ògo fún Ọlọ́run, láì jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé nínú ìbẹ̀rù Ọlọ́run, láì jẹ́ ẹni tó ń ṣe ohun gbogbo nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Kò sì lè ṣeé ṣe fún ènìyàn, bẹ́ẹ̀ ni kò lè rọrùn fún ènìyàn láti lè máa gbé ìgbé ayé, láti lè máa hùwà, láti lè máa ṣe ohun gbogbo, láti lè máa rìn nínú ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run, láì jẹ́ pé ènìyàn bá jẹ́ ẹni tó ní ìtara láti máa gbàdúrà láì sinmi àti ní àsáré tọ̀sán ti òru. Lẹ́yìn rẹ̀, kíyàn jẹ́ ẹni tí ó ń kà, tó ń kẹ́kọ̀ọ́, tó ń jíròrò, tó ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Kì í wá sí pé kọ̀ọ̀kan mọ́ kà á, kọ̀ọ̀kan mọ́ kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ nìkan, kó máa ṣàṣàrò nìkan, kì í ṣe pé kó máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìkan, kí inú ọmọ dùn láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìkan, àbí láti máa gbọ́ ìwàásù nìkan, ṣùgbọ́n máa kíyèsí, máa rí wípé òun mú wá sí ìṣe nínú ayé rẹ̀. Nínú gbogbo tó bá ṣe, máa rí wípé kí ni àwọn èèyàn rí ìgbé ayé Ọlọ́run nínú gbogbo nǹkan tó bá ṣe. Ọjọ́ tó bá ti ń ṣe eléyìí, ó ṣẹ̀ṣẹ̀ ní láti máa sọ fún ènìyàn wípé Kìrìsìtẹ́nì ni mí. Ó ṣẹ̀ṣẹ̀ ní láti máa sọ fún ènìyàn wípé kí ni, ọmọ Ọlọ́run ni mí. Ó ṣẹ̀ṣẹ̀ ní láti máa sọ fún ẹnìkan wípé ènìyàn Ọlọ́run ni mí. No, Ọlọ́run fúnra rẹ̀ ní ó máa fi hàn hàn àwọn ènìyàn. Nítorí wá dàbí rẹ̀ ni wípé kí ni, àwọn tó tọ́, àwọn tó yẹ, láì jẹ́ pé kí wọ́n mọ̀ ọ́ lọ́lọ́run máa fi ọ́ mọ̀. Kì í ṣe gbogbo ènìyàn lọ́lọ́run máa fi ọ́ mọ̀. Àwọn kan bẹ tí ó yẹ kí wọ́n mọ̀. Amen.
Amen.
Àwọn kan bẹ tí ó yẹ kí wọ́n ṣe kí ni, tí ó yẹ kí wọ́n dá ọ mọ̀. Ọlọ́run lè fi hàn àwọn ènìyàn. Ṣùgbọ́n táyé pé ọba dúró lórí wípé ìwọ gangan fúnra ara rẹ, ọba fẹ́ mọ fira rẹ hàn, kò sí àní-àní, àwọn tí ó yẹ kí wọ́n mọ̀ ọ́ padà lọ fira rẹ hàn wọ́n. Àwọn yóò sì ṣe ọ́ léṣe. Ṣùgbọ́n tó bá dúró lórí pé kí Ọlọ́run kó fi ọ́ hàn, ó rí i pé Ọlọ́run yóò fi ọ́ hàn àwọn tó yẹ kí ọ mọ̀. Àwọn yẹn ó sì rí ọ. Ohun tó bá yẹ kí wọ́n ṣe nípa rẹ, wọ́n sì ṣe. Àwọn ìgbésẹ̀ tó bá yẹ kí wọ́n gbé nípa rẹ, wọ́n sì gbé. Irú rẹ̀ ló ṣẹlẹ̀ nípa ti Èlíjà yìí. Èlíjà ò wá láti fi ara hàn ẹnìkankan, kò sì dúró pé kí àwọn èèyàn kí wọ́n rí òun, ṣùgbọ́n ó ṣohun gbogbo gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, gẹ́gẹ́ bí ìdarí Ọlọ́run àti ìmísí Ọlọ́run. Ó ṣe gbogbo gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe kọ́ àti Ọlọ́run bá ṣe sọ fún un. Ó sì ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run. Ó ṣe gbogbo nínú ìrẹ̀lẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ó sì ṣe gbogbo nínú òtítọ́ àti nínú òdodo. Tóun bá tún wá ṣiṣẹ́ tiẹ̀, kò wo wípé ẹnìkan ló tọ́ sí láti ṣiṣẹ́ ìránṣẹ́ fún, ẹnìkan ni ò tọ́ sí láti ṣiṣẹ́ ìránṣẹ́ fún. Gbogbo ènìyàn ló ṣe kíni, Ló ń jíṣẹ́ Ọlọ́run fún, ló sì ṣiṣẹ́ ìgbàlà Ọlọ́run nínú ayé wọn láti mọ̀ pé ọkàn àwọn ènìyàn wá sí iwájú Ọlọ́run ní òrèdóre. Ẹ jẹ́ ká wá wò nípa ṣíṣe eléyìí, obìnrin yìí, ọlọ́lá yìí, ọlọ́rọ̀ yìí, obìnrin tí a bùkún fún lọ́pọ̀lọpọ̀ yìí, ó kíyèsí wípé ẹni tí ń kọjá lọ lójoojúmọ́ lọ́dọ̀ àwọn yìí, níwájú àwọn yìí, àfi kó máa jẹun, kó máa mu, kó tó di pé yóò máa tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀. Ọkọ sí yẹn lákọ̀ọ́kọ́, lẹ́yìn rẹ̀ ó tún sọ lẹ́ẹ̀kejì. Ó ní ẹni yìí kò yẹ kó yẹ pé yọkàn mọ́ jẹ, yọkàn mọ́ mu lásán. Tó bá jẹun tán, tó bá mu tán, ó ní ìdí àti sinmi díẹ̀ kó tó di pé yóò máa tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀. Tí bá ń bọ̀ náà, yóò ní ìdí àti sinmi díẹ̀ kó tó di pé yóò tẹ̀síwájú, nítorí pé bóyá ibi tí ń lọ jìnnà, àti wípé gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣiṣẹ́ ìránṣẹ́, ó sì ké bóyá látàárọ̀ tí ilẹ̀ ṣú ló ti wà lórí ìdúró tàbí lórí ìrìn tí kò ráyè sinmi. So àkókò díẹ̀ tó bá sì jẹun, yóò sì náfààní àti lè sinmi díẹ̀. Ó wá sọ kékeré, ó sọ fún ọkọ rẹ̀ pé ọkọ mi, olówó orí mi, jẹ́ ká kọ́ yàrá kékeré kan fún. Amen. Àwọn kan púpọ̀ la kíyèsí láàrin yẹn, ṣùgbọ́n jẹ́ ká kọ́ sọ nípa àwọn ìfarahàn náà. Tó bá di ọ̀la, a máa tẹ̀síwájú, nítorí pé ìfẹ́ ká dára wa lágara, mo fẹ́ ká mọ́ mú gbọ́ ẹni ṣókíṣókí. So ibi tá a mẹ́nubà ni wípé mọ́ sì dúró pé mo fi ra rẹ̀ hàn. Èyí ń kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Èyí kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ Ọlọ́run, tí wọ́n ń pera wọn ní ọmọ Ọlọ́run. Kìí ṣe kìí dá àwọn ìránṣẹ́ Ọlọ́run nìkan. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà jẹ́ pé wọ́n dúró pé àfi káwọn èèyàn mọ̀ pé ọmọ àwọn ìpè ń bẹ, ọmọ ẹni ìpè làwọn. So gbogbo ọ̀nà wọn àmọ́ fi àwọn ọmọ mi ní, èmi pásítọ̀ ni mí, wòlíì ni mí, kíní kankan, alágbà kan ni mí, ẹlẹ́ni mi ni mí. Ó ò nídìí gbogbo eléyìí. Ẹ̀yin tí èsè pásítọ̀, tí èsè wòlíì náà, òun náà tó bá ti wà níbì kan ní wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀ wípé òun mọ̀ ọ̀rọ̀ sọ, òun mọ̀ wí, òun mọ̀ rò, òun mọ̀ Bíbélì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí lo mọ̀? Kí ni mo mọ̀? Àmọ́ àwọn tí wọ́n mọ Bíbélì jẹ́ pé wọ́n lè tú Bíbélì finifini ti ju tó yẹ pé wọ́n ò tú láti bẹ̀rẹ̀ dé parí ẹ pé tí wọ́n bá tú Bíbélì gan-an wọ́n gangan ó sì máa ríra rẹ nínú Bíbélì gangan. Kì í ṣe wípé kí ni ọmọ rí Bíbélì bẹ́ẹ̀ ni wípé ọ̀rọ̀ ìtàn náà, wọ́n gangan ó sì máa ríra rẹ nínú Bíbélì bíi fíìmù. Ṣùgbọ́n àwọn yẹn wọn ò fira wọn hàn. Èwo wá ní títí ẹ tó àmọ́ sọ wípé kí ni ọ̀fíìsì àfikún àwọn èèyàn mọ̀ wípé ìwọ náà mọ Bíbélì débi pé ẹlòmíì ibi tí tẹlòmíì burú dé, tí ìwà bàjẹ́ rẹ̀ pọ̀ dé, ibi tí yóò fẹ́ fẹ́ràn débi pé gan tí ìránṣẹ́ Ọlọ́run bá ń wàásù lórí pẹpẹ ní church àbí tí bá ṣe dánilẹ́kọ̀ọ́, yóò sì mọ tako ìránṣẹ́ Ọlọ́run wípé ìtọ́sọ̀ kò rí bẹ́ẹ̀, bó ṣe rí ni. Ẹni pè ta ni ìwọ tó ń tako ìránṣẹ́ Ọlọ́run níbi tí gbé ń wàásù ọ̀rọ̀ àbí tí gbé ń sọ̀rọ̀ Ọlọ́run? Tó bá tiẹ̀ ṣe nǹkan, tó bá jẹ́ pé ó bá tiẹ̀ kù díẹ̀ káàtó, kì í ṣe torí pé o ti ṣe o ti àṣìṣe kan lọ́wọ́ àfi gbéra gbùrù ló fi mọ sọ yánmọ̀yánmọ́ nípa rẹ̀ ní kíní náà. Ibi tó bá kù sí ló pèsè àkíyèsí sí. Kì í tó bá ṣe fẹ́ pèsè àkíyèsí náà, kì í ṣe ní gbẹ̀yàwà báwọn ọlọ́rí ní kọ̀rọ̀ láti sọ pé ah, o kíyèsí kankan o, pẹ̀lú ìwà mímọ́, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìrẹ̀lẹ̀, pẹ̀lú òtítọ́, pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ló fi lọ bá a láti pèsè àkíyèsí ní òun àti ìwọ nìkan wípé ah, o kíyèsí kankan o báyìí o, ibi báyìí lọ́dọ̀ títí ẹ, ìwọ wòye pé ó kù díẹ̀ káàtó, táyé pé báyìí ni kò bá sì ṣe kí ni kò bá ṣe. Ẹni náà tó bá jẹ́ pé ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, tó sì ń ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run tòótọ́, tó sì ní nínú ìfẹ́ Ọlọ́run, tí èsì pé kì í ṣe ìfẹ́ ara rẹ̀ tara àbí tara àbí ìfẹ́ tí ènìyàn nílò, tí ó sì wí pé ó ní nǹkan mi tó gbójú lẹ́yìn Ọlọ́run, tí ó sì pé òun náà wá dúró pé òun náà fẹ́ mọ fira rẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo sọ fún pé yóò tẹ̀tí, yóò gbọ́n tó wí, nítòsọ yẹn yóò gbé yẹ̀wò láti fi wò wípé ah, ṣé òótọ́ ni àbí irọ́, àti pé kí ni àtúnṣe tó ń gbọ́dọ̀ ṣe ní orí rẹ̀, yóò sì ṣàtúnṣe yẹn. So ní kúkúrú èdè, nítorí àkókò wa, èmi àti ẹ, ẹ má ṣe ká jẹ́ni tí ó fẹ́ràn láti mọ fira wa hàn fún ẹnikẹ́ni àbí fún ènìyàn kẹ́ni àdébíkíbi tá a bá wà, ṣùgbọ́n ẹ jẹ́ ká fọ Ọlọ́run sílẹ̀ kó nǹkan kan mọ fira hàn ẹni tí ó bá fẹ́. Ohun táwa kàn nídìí ni wípé kí ni ká máa ṣe àwọn nǹkan bí Ọlọ́run bá ṣe fẹ́ kí a ṣe. Ohun tó nídìí ni wípé máa gbé ìgbésẹ̀, máa wùwà gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fẹ́ kó wù ú, sì máa rìn nínú òfin Ọlọ́run. Má sì gbàgbé àwọn òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run. Ẹni pé ilé ṣe kí n má tẹnumọ́, ó jẹ́ kí n má tẹnumọ́, nítorí pé ibi tí agbára ènìyàn wà ní nínú Ọlọ́run, ibi tí ẹ̀ ti ń jẹ́ alágbára nínú Ọlọ́run ni láti máa rántí òfin, àṣẹ àti ìlànà Ọlọ́run.
Tó bá ti rántí gbogbo eléyìí ní gbogbo ìgbà, ó rí i pé ìgbé ayé rẹ, ìhùwàsí rẹ, ìrìnsí rẹ yóò jẹ́ èyí tí ó fi ògo fún Ọlọ́run. Tí gbogbo ìṣesí rẹ, ọ̀rọ̀ rẹ, ìwà rẹ, ìrìn rẹ bá ti jẹ́ èyí tó ń fi ògo fún Ọlọ́run, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, ó rí wípé kí ni ó ní sí nínú wípé ṣe á rí mi àbí ṣe láti fẹ́ fira rẹ hàn, ṣùgbọ́n ó máa fàyè sílẹ̀ kí Ọlọ́run fúnra rẹ̀ kó fi ọ́ hàn àwọn tí ó bá wù àti àwọn tí ó bá fẹ́. Amen.
Amen.
So ibi tí a ti gbé dánu dúró lónìí ni. Tó bá dọ̀la, a tún máa tẹ̀síwájú nínú rẹ̀, nítorí ìfẹ́ ká dára wa lágara, kó má bàa di wípé yóò mọ̀ mú wa lómi. Àgàgà fún àǹfààní àwọn tí wọ́n tó ń wò lẹ́yìn àbí tí wọ́n ń gbọ́, kí àwọn náà kó lè rọ̀ wọ́n lọ́rùn láti máa gbọ́ àti láti lè máa nípìn nínú rẹ̀. So a sì tún wà nínú ẹsẹ̀ kẹjọ orí 4 Àwọn Ọba Kejì, orí 4 Àwọn Ọba Kejì, ẹsẹ̀ 8 láti wà. A máa tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ yòókù nígbà tí ó bá dọ̀la. Ẹ jẹ́ ká dìde láti gbàdúrà. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta wípé Olúwa ó mà ṣe, nítorí pé o tún ṣí mi ní ojú ní ọ̀tun sí nǹkan tuntun mìíràn fún ìrìn àjò ayé mi pẹ̀lú rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà láti pé tí láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí, èyí tí ìwọ tó fi ṣí mi ní ojú láti lè mọ kí ni àwọn ìrìn àjò ọ̀tun èyí tó yẹ kí n mọ rìn pẹ̀lú rẹ, bó ni mo sì gbọ́dọ̀ mọ rìn àti bí ní àwọn ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ mọ gbé. Olúwa ó mà ṣe o, ológo jùlọ ó mà ṣe. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Àjùlọ Baba, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ wípé o fún mi lóore ọ̀fẹ́ láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ àti láti lè ní òye nípa ohun tí ń ṣe ìfinihàn. Wípé kò yẹ fún mi láti mọ fira mi hàn, ṣùgbọ́n ìwọ ló gbọ́dọ̀ mọ fi mí hàn gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ. Bàbá, àánú ńlá ni mo rí gbà láti lè gbọ́ èyí àti láti lè mọ èyí. Olúwa gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ fún ìṣíníyè tí ìwọ tún ṣí mi níyè láti lè mọ̀ wípé èmi kọ́ ni mo ní láti mọ fira mi hàn, bí kò ṣe pé ìwọ fúnra rẹ ló ní láti mọ fi mí hàn fún gbogbo ẹnikẹ́ni tó bá tọ́ àti tó bá yẹ. Bàbá, mo sọ wípé o ṣé, ológo jùlọ, mo sọ wípé o ṣé fún ìṣíníyè yìí. Àánú àti oore ọ̀fẹ́ ni mo rí gbà o, ojú rere àti ìyọ́nú rẹ ni. Alágbára, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àjùlọ Bàbá, gba gbogbo ògo. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Olúwa, mo dúpẹ́ nítorí wípé tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ìwọ yóò sì máa jẹ́ agbára fún mi láti máa sọ mi di mímọ̀, láti máa fi mí hàn gbogbo àwọn tí ó tọ́ àti àwọn tí ó yẹ, láti mú kí ayé mi kó lè bá mọ́ fọhùn ògo ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ Bàbá, mo sọ wípé o ṣé fún ọwọ́ agbára tó wà lọ́wọ́ ìyanu rẹ, èyí tí ẹ pé ìwọ yóò mọ fi mi, ìwọ mọ mu láti mọ fi mí hàn fún gbogbo àwọn tó tọ́ àti àwọn tó yẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ. O ṣé Ọlọ́run àjùlọ, mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo sọ wípé o ṣé, nítorí pé àní nípa agbára rẹ àti títóbi rẹ pẹ̀lú ọwọ́ agbára rẹ ni ìwọ ó mọ fi mí hàn àwọn tó yẹ àti àwọn tó tọ́ àti àwọn tó tọ́ sí láti fi mí hàn fún wa. Mo gbé ọ ga o, àní mo yìn ọ́ lógo, àní mo sọ wípé o ṣé, àní mo bá mo sọ wípé o ṣé. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ wá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, oore ọ̀fẹ́ àti àánú rẹ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ àti àánú rẹ ni mo béèrè fún Ọlọ́run. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí ní gbogbo ọ̀nà tí èmi ti gbà ṣe, tí èmi gbà ṣe níwájú rẹ. Bàbá, dáríjì mi. Ìjọ pé mi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ àti oníwà búburú, èmi mọ́ra mi ní aláìpé àti ní àìyẹ. Bàbá, àánú ni mo béèrè fún o. Ṣíjú àánú wò mí. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, sọ mi di mímọ́. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, sọ mi mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi wẹ̀ mí mọ́ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yá, wá káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní jẹ́ àfihàn fúnra rẹ̀, Ṣùgbọ́n tèmi ló fi lè mọ fàyè fún Ọlọ́run alààyè láti mọ fi mí hàn fún àwọn tó tọ́ àti fún àwọn tó yẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Àní kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún mi fún agbára rẹ̀, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún mi fún agbára rẹ̀, èyí tí èmi ò fi ní jẹ́ ẹni tó ń fira rẹ̀ hàn fún ẹnikẹ́ni, ṣùgbọ́n tí fi mọ fàyè sílẹ̀ fún Ọlọ́run alààyè àyè láti mọ fira rẹ̀ hàn gẹ́gẹ́ bí ó tó àti bó ṣe yẹ fún àwọn tó tọ́ àti fún àwọn tó yẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ o. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Bàbá. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó gbà nígbà kejì, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi ò fi kún fún ìwà ìrẹ̀lẹ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí èmi ò fi ní kún fún ìwà síárì mi afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè kún fún ìwà ìrẹ̀lẹ̀ lọ́pọ̀lọpọ̀ gidi gan, àyè tí mi ò fi ní ṣínú náà àní ṣáàrí mi afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ wò àti agbára rẹ ni mo fẹ́, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè kún fún àní ìwà ìrẹ̀lẹ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí mi ò fi ní sínú sáàrí mi àní afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Olúwa, kún mi fún ìwà mímọ́ rẹ, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún mi fún agbára rẹ, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ọ̀rọ̀ mi, ìrìn mi, ìwà mi, ìṣe mi yóò fi máa jèrè ọkàn àwọn mìíràn, yóò sì máa mú kí àlàáfíà kó wà nínú ayé gbogbo ènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú kí ìwà mi, ìrìn mi, ọ̀rọ̀ mi, ìṣe mi, àìkọ́mọ jẹ́ ìgbàlà àti jèrè ọkàn àti àlàáfíà fún ayé àwọn mìíràn, láti máa mú ìtura wọnú ayé mi. Olúwa, kún mi fún agbára rẹ̀, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa, kún mi fún agbára rẹ̀, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Agbára ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo béèrè fún o. Èyí tí ìwà mi, ìrìn mi, ọ̀rọ̀ mi, ìṣe mi yóò fi máa mú àlàáfíà àti jèrè ọkàn bá ayé àwọn mìíràn, èyí tí yóò fi máa mú kí àní ìgbàlà rẹ kó máa jẹ́ tàwọn mìíràn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀mí àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjì sókè, á lọ nígbà kẹrin. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa jẹ́ olótìtọ́ àti olódodo níwájú rẹ àti níwájú gbogbo ènìyàn gbogbo, èyí tí mo fi máa gbé ìgbé ayé mímọ́ àti ìgbé ayé òtítọ́ àti ìgbé ayé tó fògo fún Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi máa gbé ìgbé ayé òtítọ́, ìgbé ayé òdodo, èyí tí mo fi máa gbé ìgbé ayé mímọ́, èyí tí mo fi máa gbé ìgbé ayé tó kún fún ìbẹ̀rù rẹ. Olúwa, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún fún agbára, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún mi fún agbára, Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Agbára ni mo béèrè fún láti máa gbé ìgbé ayé mímọ́, láti máa gbé ìgbé ayé tó kún fún ìbẹ̀rù rẹ, láti máa gbé ìgbé ayé òtítọ́ àti ìgbé ayé òdodo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí àtagbára láti máa jẹ́ ẹni tí ó ń kíyèsí àwọn mìíràn, láti máa ṣàánú fún wọn, láti máa jẹ́ ẹni tó ń kíyèsí àwọn mìíràn, láti máa ṣe kíni o, láti máa ṣàánú fún wọn. Yẹn pé àwọn kan bẹ tí wọ́n nídìí àánú, àwọn kan bẹ tí wọ́n nídìí ìrànlọ́wọ́, ṣùgbọ́n tí o bá ní agbára àti ẹ̀mí mọ́ láti lè máa kíyèsí, o máa rí wọn, ṣùgbọ́n o máa kọ̀ láti ṣàánú fún wọn, láti ràn wọ́n lọ́wọ́. Àwọn tí ẹ̀ kọ̀ ràn lọ́wọ́, àwọn tí wọ́n ti yó tébi ò pa ló máa sọ pé ọmọ fún lóúnjẹ, àwọn tébi pa ó sì máa kọ̀ láti fún ọ lóúnjẹ, èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Olúwa, èyí sọ pé kò sẹ́nìkan tó yẹ kéèyàn ó ṣe lóore, kéèyàn ó fún lóúnjẹ o, ṣùgbọ́n àwọn kan bẹ tẹ́ pé kí ni ọ̀rọ̀ wọn sì, títí wọn sì sàn ju àwọn kan lọ. Àwọn kan bẹ títí wọn burú ju ti àwọn kan lọ. So o gbọ́dọ̀ lè mọ àwọn wo ni ó yẹ láti tọ́jú ní àwọn àkókò kan. Amen. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọ kíyèsí àti láti lè mọ Àti láti máa bá àìní àwọn mìíràn pàdé nígbà tí agbára àti oore ọ̀fẹ́ bá wà fún mi láti ṣe. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lódidi. Kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Àní iná ẹ̀mí àti agbára rẹ̀ mo béèrè, ó yá, gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi fi lè mọ kíyèsí, àyè tí fi lè mọ àìní àwọn olóòótọ́, àwọn olóye láti mọ bá àìní wọn pàdé. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Agbára láti mọ kíyèsí àti láti mọ bá àìní àwọn mìíràn pàdé, láti mọ mú wọn kúrò nínú ìkorò àti ìbànújẹ́ ayé wọn, láti mọ mú wọn wọnú ayọ̀ lọ. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún àti ogun àti májẹ̀mú ìran. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún àti ogun àti gbogbo tí ń ṣe májẹ̀mú ìran ọjọ́ pípẹ́, èyí tí kì í jẹ́ kí èèyàn rógo lò, tí ó jẹ́ kí èèyàn rí bá ti ṣe, èyí tí máa ń dá ayé ènìyàn dúró sójú kan náà, èyí tí máa ń fi ọjọ́ ayé, ọjọ́ orí ènìyàn ṣòfò. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lódidi. Àní kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún mi fún agbára rẹ̀, èyí tí ń ba gbogbo tí ń ṣe májẹ̀mú àti ègún àti ogun jẹ́ pátápátá, èyí tí ń borí gbogbo tí ń ṣe májẹ̀mú àti ègún àti ogun, èyí tí kì í jẹ́ kéèyàn rógo lò, èyí tí ń dá ní dúró sójú kan náà. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Àní láti ba gbogbo tí ń jẹ́ ègún àti ogun jẹ́, àní láti run gbogbo tí ń ṣe májẹ̀mú ìran, èyí tí kì í jẹ́ kí òrógo, tí kì í jẹ́ kí òrógo gbé àti dá èèyàn dúró sójú kan, láti bá ìṣe fọjọ́ ènìyàn ṣòfò, àní láti ba gbogbo tí ń ṣe májẹ̀mú àti ègún àti ogun yẹn jẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti lè gba ògo mi padà, láti lè gba ẹ̀tọ́ mi padà, àti láti lè máa rí wọn lò. Ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, mo fẹ́ gbà padà, mo sì fẹ́ rí wọn lò. Agbára àti ẹ̀mí mímọ́, agbára àti ẹ̀mí mímọ́ rẹ láti lè gba ògo mi padà, láti lè gba bó ti ń ṣe ẹ̀tọ́ mi padà, àti láti lè rí wọn lò. Olúwa, gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Agbára àti ẹ̀mí rẹ̀ ni mo béèrè fún láti lè gba ẹ̀tọ́ mi padà, láti lè gba ògo mi padà, àti láti lè mọ orí wọn lò. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí ẹ̀mí àti agbára rẹ̀ mo béèrè, gbé wọ̀ mí. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi mo fẹ́ gbà padà, àní gbogbo tí ń ṣe ògo mo fẹ́ gbà padà, àní mo sì fẹ́ rí wọn lò. Iná ẹ̀mí mímọ́ àti agbára tí mo nílò láti lè gbà padà, àti láti rí wọn lò, Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, láti lè gbà padà, láti rí wọn lò, Olúwa, gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún mi fún agbára rẹ̀, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ yá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ire ayé mi dà, ìṣe rere mi dà, ìran rere mi dà? Láti ìsinsìnyí lọ, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìran rere mi dà, ẹ̀tọ́ mi dà, ìṣe rere mi dà, àwọn àṣeyọrí mi dà? Ǹjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́. Àní ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́. Ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́. Àní ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́. Ó yá, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, ẹ̀rí rere ayọ̀ mi bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Kí ni mo pè é?
Ẹ̀rí rere ayọ̀ mi bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ.
Ẹ̀rí rere ayọ̀ mi bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Ó yá, kí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí kí mi kú oríire àṣeyọrí ohun rere ayọ̀ báyìí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí rere ayọ̀ mi, àṣẹ ni mo pa, ọmọ ìdábàá, yá bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Ó yá, kí gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí kí mi kú oríire ní ọ̀tun ní ojoojúmọ́. Olúwa, kí n jẹ́ táwọn yóò mọ̀ kí n kú oríire ní gbogbo ìgbà. Ẹ̀rí rere ayọ̀ mi ò, ní orúkọ Jésù Kristi. Ó yá, bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. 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 Ní orúkọ Jésù ni mo pa àṣẹ, ó yá, bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Ẹ̀rí rere ayọ̀ mi, ó yá, ìwọ dà, ó yá, bẹ̀rẹ̀ sí farahàn láti ìsinsìnyí lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí jẹyọ láti ìsinsìnyí lọ. Ó yá, kí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí kí mi kú oríire. Àìkú bẹ̀rẹ̀ sí bá mi yọ̀ ayọ̀ òṣèré ayọ̀. Kó ògo yóò sì mọ jẹ́ tí ọ̀run pátápátá. A gbàdúrà ní Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí i. Kí là ń pè ní ẹ̀rí rere ayọ̀? Tẹ́ ẹ̀rí rere ayọ̀ bá bẹ̀rẹ̀, ojoojúmọ́ láyọ̀ mọ́ kí ẹ kú oríire. Yẹn pé bó ṣe ń ṣe nǹkan tuntun lónìí, ó tún ṣe nǹkan tuntun míì lọ́la. Ìtàwọn èèyàn mọ̀ rí tí wọ́n fi mọ̀ sọ wípé, "À, ẹ tún kú oríire tuntun mìíràn." Yẹn pé ojoojúmọ́ lọ́mọ rí nǹkan tuntun ṣe, ìṣẹ̀lẹ̀ ayọ̀ mọ̀ ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ìjọba túmọ̀ sí pé ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ nínú ayé tó sọ pé ìró ayọ̀ la máa gbọ́ nínú àgọ́ àwọn olódodo ní gbogbo ìgbà. So kí là ń pè ní ẹ̀rí ayọ̀? Ìyẹn pé kéèyàn ó ṣàṣeyọrí ohun rere kan, kéèyàn ó ní ìgbéga tuntun, kí ohun rere ayọ̀ kó wọlé tọ̀yàn wá. Èyí tá à ń pè ní àwọn ẹ̀rí rere ayọ̀ nìyẹn. Kì í ṣe pé bọjá ẹ ẹ díẹ̀ ló kù kí mọ́tò gbá mi, díẹ̀ ló kù kí mọ́tò ta òkọ́. No, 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 no. Ẹ̀rí rere ayọ̀ ni pé kéèyàn ó ṣe àṣeyọrí ohun kan tó jẹ́ ohun kan ńlá. Bí àpẹẹrẹ, nǹkan tẹ́nìkan kò ṣe rí nínú ìran tí èèyàn ti jáde, kí èèyàn sì bẹ̀rẹ̀ sí ní ṣe. Àbí nǹkan tó jẹ́ wípé kí ni àwọn èèyàn ti ń ṣe, jẹ́ kí n fún ọ lápẹẹrẹ. Bí irú èmi nísìn, èèyàn ra mọ́tò rí. Tí mo bá ra mọ́tò lónìí, kò sí àní-àní, àwọn èèyàn bá mi yọ̀, wọ́n bá mi kú, kí mi kú oríire, nítorí wọ́n sọ pé kíni kíni. Ṣùgbọ́n ẹni tó ti ra mọ́tò yẹ pé ó ti ra mọ́tò kíni, ó ti ra mọ́tò kejì, àwọn èèyàn bá yọ̀, ṣùgbọ́n kò lè dàbí. Ká sọ pé mo ra mọ́tò tán lónìí, yóò tún tọ́ ra mọ́tò wọ́n pé mo tún ra lẹ̀, mo tún tọ́ ra mọ́tò wọ́n pé mo tún ti kọ́lé yọrí, àbí mo tún ti ra ilé tuntun mi, àbí mo tún gbọ́ wípé mo tún dá ilé iṣẹ́ ńlá kan lẹ̀. Ẹ rí i pé ojoojúmọ́ ló mọ̀ rí wípé, "Ah, àyíká tó lọ kí n kú oríire." Ojoojúmọ́ ní tó ìta ń pè ní àwọn ẹ̀rí rere ní àwọn ẹ̀rí rere tá à ń sọ nìyẹn. Kì í ṣe pé díẹ̀ ló kù kí n ṣe kíni, kí n bọ́ sẹ́nu mọ́tò lẹ́nu. Tó bá dijú rẹ̀, ó bọ́ sẹ́nu mọ́tò lẹ́nu o. Tó bá yájú kó o rí náà láti fi kó o wọ̀ tún kó o wò sí kó o tó fo títì, tó kàn bẹ̀ gàùgà bí ìgalà lọ sẹ́nu mọ́tò ṣẹ́ṣẹ́ láti lọ fo títì, kò sí àní-àní, ó bọ́ sẹ́nu mọ́tò lẹ́nu. So ìyẹn pé kó yájú rẹ̀ gẹ́gẹ́ gàdàgbà kójú lọ mọ́lẹ̀ kó fi fo títì, kó o wọ̀ tún kó o wò sí mọ́tò ọmọ bọ̀, kó o gbọ́ sọ pé ó fo títì ni lòfin ní bọ́ sí mọ́tò lẹ́nu. So kì í ṣe àwọn ẹ̀rí pé díẹ̀ ló kù kí mọ́tò gbà mí náà. Àwọn ẹ̀rí wípé mo ra ilẹ̀ tuntun, mo kọ́lé tuntun, mo ra ilé tuntun, mo ra mọ́tò, àní èmi náà ọ̀yá, mo lọ sí ìlú èlùbọ́, mo dá iléeṣẹ́ tuntun kan lẹ̀, iléeṣẹ́ mi bẹ̀rẹ̀ sí ní gbèrú. Ìṣẹ̀lẹ̀ ayọ̀, àwọn òròyìn ayọ̀ yẹn, àwọn là ń pè ní àwọn ẹ̀rí rere ayọ̀. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, gbogbo ẹ̀rí rere ayọ̀ mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní farahàn láti sísìn lọ. Ẹ̀rí rere ayọ̀ mi bẹ̀rẹ̀ sí kí ni o? Bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn lọ. Àṣẹ ni, kì í ṣàbá, ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ẹ̀rí rere ayọ̀ mi, ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn lọ. Kì í ṣe àbá o, ṣùgbọ́n àṣẹ ni mo pa ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ń ṣe ẹ̀rí rere ayọ̀ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi, ó yá bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn lọ. Ó yá bẹ̀rẹ̀ sí farahàn fún mi láti sísìn lọ. Ó yá bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn lọ. Láì sí ní àbíjìwọ́ kankan, ó yá bẹ̀rẹ̀ sí farahàn fún mi láti sísìn lọ. Gbogbo tí ń ṣe ẹ̀rí ayọ̀, ó yá bẹ̀rẹ̀ sí farahàn láti sísìn lọ. Èmi ò dálábàá ọwọ́, àní mo pàdé àṣẹ ni ní orúkọ Jésù Kristi. Nítorí pé ìgbà àti àkókò mi nìyí, ó yá bẹ̀rẹ̀ sí farahàn fún mi láti sísìn lọ. Gbogbo tí ń ṣe ìran rere mi, ẹ̀rí rere mi, ó yá bẹ̀rẹ̀ sí farahàn fún mi láti sísìn lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó yá wá gba eléyìí. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, ibo lẹ wà? Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere. Ẹ bẹ̀rẹ̀ sí kí ni? Rántí mi sí rere. Kẹ́ sì mọ́ kàn mí lára láti máa ràn mí lọ́wọ́, láti máa ṣe mí lóore. Gbogbo tí ṣe ìdíwọ́ àti ìdènà, mo mú kúrò lọ́nà yín. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹyìn mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí láti ibi mímọ́ àti láti Síónì wá, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti máa ṣe mi, láti máa ràn mí lọ́wọ́, láti máa jẹ́ àyà àtìlẹ́yìn fún mi. Ó, àní èmi ọmọ mú gbogbo tí ń ṣe ìdíwọ́ ìdènà kúrò lọ́nà yín láti sísìn lọ. Àní ọkàn yín balẹ̀. Ó yá, àlàáfíà Ọlọ́run jẹ́ titi yín. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti ṣe mi lóore. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti máa jíṣẹ́ fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti máa jẹ́ àtìlẹ́yìn fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Gbogbo ẹ̀yin olóore àti aláàánú mi, àní gbogbo ìdíwọ́ ìdènà gbogbo, àní ó kúrò lọ́nà yín. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí rí tèmi ro. Àní ẹ bẹ̀rẹ̀ sí rí, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti máa ṣe mi, láti máa kóore wá fún mi. Àní kẹ́ sì máa fà mí lọ́wọ́ sókè láti máa jẹ́ àtìlẹ́yìn fún mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí pé ìrànlọ́wọ́ àti ibi mímọ́ wá àti àtìlẹ́yìn Síónì wá, àní ni wọ́n ràn sí mi. Ìjọba ẹ̀yin ní Ọlọ́run ti yàn. Ó yá, ibikíbi gbogbo tẹ́ wà, ẹni ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere. Àní bẹ̀rẹ̀ sí mú òfin Ọlọ́run wá sí ìmúṣẹ báyìí nínú ayé mi. Èyí tó pé gbogbo ìdíwọ́ ìdènà pátápátá ni ó ti mú kúrò lọ́nà yín ní orúkọ ti Jésù Kristi. Ayé yóò sì tún mọ̀ dààmú àti kúrò. Bẹ́ẹ̀ ni orúkọ yìí kò rí padà, àṣẹ orúkọ. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ á pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìwà láàyè rẹ nínú ilé yìí. Jẹ́ kó tó mọ farahàn bó ṣe farahàn lọ, wá tó mọ sọ̀rọ̀ jáde nínú ilé bó ṣe sọ̀rọ̀ lọ. Jẹ́ ká tó mọ gbóhùn rẹ ju bá ṣe ń gbóhùn rẹ lọ. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, ìwọ Ọlọ́run alágbára, ìwọ Ọlọ́run ẹ̀mí mímọ́, ìwọ la fẹ́ máa rí o nínú ilé ní gbogbo ìgbà. Wàá túbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ, wàá túbọ̀ fi wà láàyè bó ṣe fi hàn, wàá túbọ̀ jẹ́ olùdarí gbogbo bó ṣe lọ, wàá túbọ̀ mọ sọ̀rọ̀ jáde fún wa bó ṣe bá wa sọ̀rọ̀, wàá túbọ̀ bá sọ̀rọ̀ ju bó ṣe bá wa sọ̀rọ̀ lọ, wàá túbọ̀ fi iná ẹ̀mí mímọ́ rẹ bá wa ṣe bó ṣe bá wa ṣe lọ. Jẹ́ kí kó túbọ̀ kún fún agbára ẹ̀mí mímọ́ rẹ, ìmísí, ìdarí àti tọ́ni àti kọ́ni bó ṣe kún lọ. Wàá túbọ̀ rìn ní àríwájú bó ṣe ní ara lọ, wàá túbọ̀ yẹra gojú bó ṣe yẹra gojú. Jẹ́ kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Olúwa, jẹ́rìí ara rẹ bó ṣe jẹ́rìí agbára, ògo ni fún ọ̀gá kí wọ́n ti ṣe yóò sì mọ̀ tẹ̀síwájú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọ orin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ tí kò lẹ́gbẹ́ o, kí n lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti ìwà láàyè láàrin wa. Gba ọpẹ́ àti ìyìn. A mọ̀ lóore o, ìwọ Ọlọ́run alágbára jùlọ, nítorí pé ìwọ tó ń sàn bá wa sọ̀rọ̀ ní ojoojúmọ́. Ìwọ ò lè ṣíjọ́ kankan mọ́ farahàn wa, ò lè ṣíjọ́ kankan mọ́ bá wa sọ̀rọ̀, ò lè ṣíjọ́ kankan mọ́ sí wa níyè sí àwọn ohun tó tọ́ àti ohun tó láti máa ṣe. A mọ̀ lóore, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, iṣẹ́ àmì, iṣẹ́ ìgbàlà tó ń ṣe ní lójoojúmọ́, fún gbogbo tí ń ṣe àjàgà ìjà ìwà tí wọ́n ń já lójoojúmọ́, fún gbogbo tí ń ṣe ogun ègún àti májẹ̀mú ìran tí wọ́n bàjẹ́ láyé wa ní ojoojúmọ́, ìjẹ́ pé wọ́n sì ń fún wa lómìnira pé a mọ̀ lóore, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn fún àwọn ogun tí wọ́n tún ti ṣe ní ayé wa ní òní, fún àwọn èdè tí wọ́n tún ti já ní ayé wa lónìí, fún gbogbo ìgbàlà ọ̀tun èyí tí wọ́n tún ti mú wọnú ayé wa ní ọ̀tun ní òní, fún gbogbo ọ̀nà tó ti ṣe fún wa lónìí, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, la mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó dá wa láre, ó ṣe wá ní ògo. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe ń mọ́, tí ọjọ́ òní bẹ̀rẹ̀ sí yọ ní orúkọ Jésù Kristi, ire ayé wa gbogbo ó yá, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀ wá lọ́wọ́. Nítorí wípé ẹni tó lè dá ọjọ́ dúró pé kọjọ́ mọ́ yọ ò sí. Nítorí wípé ẹni tó lè ní kí ọjọ́ kan mọ́ farahàn kò sí. Ilẹ̀ náà ló tún ti bẹ̀rẹ̀ sí yọ bí tọjọ́ yòókù o. Ọ̀yá, àní tó pé kò sí ẹnikẹ́ni tó lè sọ pé kí ìmọ́lẹ̀ ọjọ́ nìkan mọ́ farahàn ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, ògo ayé wa kò ní sí farasin mọ́. Ẹnikẹ́ni ò nípa láti gbé ògo ayé nìkankan wa pamọ́ mọ́. Ẹnikẹ́ni ò nípa àtagbára láti lè dá wa náà lọ́nà mọ́. Láti àkókò yìí lọ, láì sí ìnira àti ìdíwọ́ àti ìdènà kankan, ìrì òní rọrùn, ayọ̀ àtàlàáfíà ẹnìkọ̀ọ̀kan á bẹ̀rẹ̀ sí í ṣe rere. A wọnú ìrere wa lọ. Ayọ̀, inú dídùn, ìrọ̀rùn ní ọjọ́ kọ̀ọ̀kan fi yọ, pàápàá jùlọ ọjọ́ tòní, ó yọ nípa agbára àti àṣẹ ní ìrọ̀rùn, ní àlàáfíà, láì mú ìnira kankan dání. Láti àkókò yìí lọ, ẹnìkọ̀ọ̀kan wa, a wọnú ìṣe rere wa lọ, láì mú ìnira kankan dání, láì mú wàhálà kankan dání, láì sí ìdíwọ́ kankan, ẹnìkọ̀ọ̀kan wa, a wọnú ògo wa lọ. A sì bẹ̀rẹ̀ sí rógo lò, a bẹ̀rẹ̀ sí ṣe rere. Oore ọ̀fẹ́ náà fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ Jésù fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Tí Ẹ̀mí Mímọ́ fìdí rẹ̀ múlẹ̀ báyìí. Ní ìṣera wọn lọ́kan, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ọ̀yá, ó dá wa láre, ó sì dá wa ládé. Àní adẹni tí gbogbo yọmọ kí kú oríire. Ìró ayọ̀ ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, àti nínú ilé ẹnìkọ̀ọ̀kan wa, àti nínú iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, àti nínú ìrìnàjò ẹnìkọ̀ọ̀kan wa. Nítorí pé bẹ́ẹ̀ ni Olúwa wí, kò sì yí padà, ògo sì jẹ́ ti Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ní ògo.